Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò sí 36 states ó tọ́ nìyẹn tá a ti dé. Muhammadu Buhari kò yíwà ẹ̀ padà, kò yí ọ̀rọ̀ ẹ̀ padà. Ẹ tó ń bá ṣe tán, wọ́n á gbé lẹ̀. Àwọn kan ṣe tán, wọ́n tó ń wọ́nà láti fi kún.
Jagaban. Bàbá o.
Wọ́n á kọ́kọ́ má sì tẹ̀ kò wọlé. A ti ṣe iṣẹ́ tó yẹ ká ṣe.
Ọlọ́run dẹ̀ ti ṣáàmì.
Ẹ lọ fọkàn yín balẹ̀.
Ìfọkànbalẹ̀.
Ohun yẹn ni ẹ.
Ẹ fọkànbalẹ̀. Ìfọkànbalẹ̀. Ọlọ́run ló ló.
Gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin máàmù,
A wà ń bí. Naam.
Ẹ má dáwọ́ tírà dúró. Ẹ̀yin pásítọ̀, ẹ tètè bẹ̀rẹ̀. Holy Ghost látàlẹ́ lọ.
Yèyé ní èmi ní pásítọ̀. Yèyé ló ti gbà mí.
Àgbàwẹ̀ títí.
Ètùtù ń lọ.
Àgbẹ̀fẹ̀ wálé.
Àwa náà máa yàn.
Láṣẹ náà.
Àwa la máa jáwé olúborí. Àwa ló kàn.
Ó ti kọ̀ wá. Àkànbí ló ní ọmọ olódò jẹ.
Àwa ló ní.
Ó ti rí bí ọṣẹ bẹ́ẹ̀.
Ọlọ́run ní fi gboyín, kò ní dójú tì yín. Òun mi kí máa lọ ọ̀tẹ́jọ́ mú fọlọ́gbẹ̀yìn yọ̀ǹda mi.
Ladies and gentlemen, the next president of Nigeria will take a group picture with the organizing committee, our convener, Prince Tajudeen Oluyole Oluse, Chief Mutiu Are, Honorable Bayo Aina, Dr. Princess Aderemi Adebowale, Engineer Adekunle Olayinka, Honorable Lolade Shonibare, Mr. Dele Akinleye, Alhaji Razak Raji, Honorable Emmanuel Adelowo, Akin Oluwadare, Barrister Ododo, Chief Adewumi, Barrister Soji Okeoye, Honorable Tope Adebayo. Thank you very much. God bless you. Thank you. Thank you. Thank you. May your wishes come to pass. Thank you. Thank you. Thank you. Right Honorable Mudashiru Ajayi Obasa. Speaking
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.